Àjọ̀dún dé o, ó dé o, àjọ̀dún dé. Àjọ̀dún dé o, ó dé o, àjọ̀dún dé.
Àjọ̀dún dé o, àjọ̀dún, àjọ̀dún dé. Choir Day 2022 tún ti wọlé dé wẹ́rẹ́, hallelujah. The Lion of the Tribe of Judah Chorister ti ìjọ Sẹ́pẹ́ Kérúbù and Seraphim Church, Òkè Agbára Ọlọ́run, 13 Church Street, Ayétòrò, nílùú Òṣogbo, Ọ̀ṣun State, ń pe gbogbo ènìyàn sí Choir Day 2022 tọdún yìí, níbi tí àwọn akọrin ẹ̀mí yóò ti máa fọ̀hún wọn yìn Olúwa, tí wọ́n sì máa forin wọn pe Ẹ̀mí Mímọ́ Ọlọ́run sọ̀kalẹ̀, níbi tí orin ẹ̀mí yóò ti máa já ìdè tú ìdè nínú ayé ẹ̀dá gbogbo. Àkòrí àjọ̀dún tọdún yìí ni "How can we sing the song of the Lord while in a foreign land?" Ní Sunday, ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2022 tá a wà yìí, ní dédé agogo 11 òwúrọ̀ gééré. Níbẹ̀ náà láti máa ṣe installation of choir grand matron, Prophetess Maureen Fisher, àti installation of choir spiritual father, Monsignor Apostle Olówó Kéré Ebenezer. Ẹ wò, Choir Day 2022 tọdún yìí, ó máa lágbára, ó máa dùn, ó máa lárinrin yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Prince Folúsọ Babalọ́lá, choir patron ni wọ́n. Prophet Koka Olúfẹ́mi, àwọn ni choir adviser. Màmá wa, Senior Prophetess Olúṣọlá Ọ̀rágbadé Adéfioyè, choir mistress. Bàbá wa nínú Olúwa, Superintendent Apostle Prophet Olúwọlé Ọ̀rágbadé Adéfioyè, òjíṣẹ́ Ọlọ́run, àwọn ni minister in charge. The Lion of the Tribe of Judah Chorister, àwọn ni olùkéde. Ọ̀rẹ́ wa gbọ́, Choir Day 2022 yìí, ò gbọ́dọ̀ miss ẹ̀.